Alhaja Lizzy Anjorin, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Èèyàn ò kì í tóbi kó má sì bá sọ̀rọ̀, èèyàn ò sì kì í tóbi kó má sì fún ní ìmọ̀ràn. Alhaja Lizzy Anjorin, ẹ káàárọ̀, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, mo kí yín o, ẹ ní jábọ́. Ìmọ̀ràn ni mo wá láti wá fún yín láàárọ̀ yìí. Sister wa ní Tọ́pẹ́ Àlàbí, sister Tọ́pẹ́ Àlàbí, ẹ̀yin náà ẹ káàárọ̀, mo kí yín káàárọ̀ gbogbo ibikíbi tẹ́yin náà bá wà. Mo wá láti wá fún ẹ̀yin náà ní ìmọ̀ràn. Bó tiẹ̀ já sí pé Alhaja Lizzy ni wọ́n ní ìmọ̀ràn tí mo fẹ́, ìmọ̀ràn tí ó pọ̀ jùlọ, Alhaja Lizzy ni wọ́n ní. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo fẹ́ kí gbogbo wa jọ kájọ wò ó, kádẹ̀jọ kẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ náà, látara pé kíni lánìtàn kan kò lè ní ìwo ẹṣin. Èèyàn ọ̀dẹ̀ kì í gbọ́n tán, ènìyàn ò kì í gbọ́n tán. Ayé ọ̀dẹ̀ ṣe é dá ṣe, inú ayé tá a wà yóò ṣe é dá ṣe, ayé ò ṣe é dá ṣe o, wàláì ayé ò ṣe é dá ṣe. Kò sí bó ṣe ní nídìí èèyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí gbogbo ohun tó o bá ń ṣe, wà á nídìí èèyàn ní ṣá. Ló fi já sí pé nínú ẹ̀kọ́ ayé, èèyàn ò lè wà láyé kọ́ ọmọ ní tó máa farati. Kò pọ̀síbù kéèyàn wà nínú ayé, o gbọ́dọ̀ farati nǹkan nínú kọ́ farati Ọlọ́run, tàbí kọ́ farati ayé, tàbí kọ́ farati àwọn ìyá mi òṣòro mọ̀nìgà, àwọn àjẹ́, àwọn àgbà. Ó farati nǹkan. Tó o bá ti farati Ọlọ́run, ó fara sí ọ̀dọ̀ àwọn ayé. Nínú kọ́ farati ayé tàbí kọ́ farati Ọlọ́run, o gbọ́dọ̀ farati nǹkan kan. Ayé ò ṣeé dágbé láì má farati nǹkan. Kò sẹ́ni tí ń bẹ nínú ayé tí ò ní tó farati, wàláì kò sí, wàláì kò sí. Kò sẹ́ni tó wà nínú ayé tí ò ní tó farati. Débi pé tí wàhálà bá dé, ń tó farati yẹn, ibẹ̀ ló máa sá lọ. Ẹlòmíì chọ́ọ̀ṣì ni ó sá lọ tí wàhálà bá ti dé bá. Ẹlòmíì masáàsì ni ó sá lọ tí wàhálà bá ti dé bá. Ẹlòmíì dẹ̀rẹ̀ ọ̀dọ̀ àwọn ìyá òṣòmọ̀nìgà ni ó sá lọ tí wàhálà bá ti dé bá. O gbọ́dọ̀ farati nǹkan kan nínú ayé. Bọ́lọ̀ ń ṣe dá wa, bó ṣe dáyé nìyẹn. Alhaja Lizzy Anjorin, Alhaja Lizzy Anjorin ọ̀dẹ̀ lẹ́ẹ̀kejì, Alhaja Lizzy Anjorin ọ̀dẹ̀ lẹ́ẹ̀kẹta. Ẹ wà very very careful, ẹ wà very very careful. Wíwà very very careful tí mo ní kẹ́ ẹ wà very very careful pẹ̀lú, kẹ́ ẹ ṣọ́ra lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tí wọ́n fojú jọ ọ̀tá àtàwọn ọ̀tá tí wọ́n fojú jọ ọ̀rẹ́. Ẹ ní láti wà very very careful, torí pé n tó burú jù ó ní kéèyàn máa bá ọ̀tá ṣe, tó sì jẹ́ pé kéèyàn máa bá ọ̀rẹ́ ṣe. Ọ̀rẹ́ lẹ́yìn pé o kírú ọ̀rẹ́ yẹn wá jẹ́ ọ̀tá, olóburú jù nú ayé o. Ẹni tó ń bá ṣe ọ̀tá rẹ ni, ṣùgbọ́n ọ̀rẹ́ ló ń pè é, òun ló le jù. Eléyìí ló jẹ́ kí wọn Alhaji Lizzy ni mo wá bá sọ, mo á fún ní ìmọ̀ràn. Ẹni tó gbọ́n ni wọ́n nínú ayé, ẹni tó lọ ń fún ní làákàyè ni wọ́n nínú ayé. Akíkanjú obìnrin ni Alhaja Lizzy. Ẹ o, a lè pè wọ́n lọ́kùnrin gan, ọkùnrin, obìnrin bí ọkùnrin Alhaja Lizzy. Torí pé dèdè tí Alhaja Lizzy là kọjá, tó bá jí ọkùnrin mìíràn yóò ti lọ bá sí, yóò ti bẹ́ sómi. Ẹ máa yọ ọkùnrin tí ń pokùn sóni lórí pé ọ̀rọ̀ ayé rẹ̀ sú, ìgbésí ayé sú, frustration tí Alhaja Lizzy ti rí inú ayé, ọkùnrin mi ò rírú ẹ̀ tó fi bẹ́ sómi, ọkùnrin mi kò rírú ẹ̀ tó fi pokùnso. Ìdílé léyìí tí mo fi wá láti wá fún Alhaja ní ìmọ̀ràn àti lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, torí pé nǹkan mẹ́rin, nǹkan mẹ́rin, téèyàn bá máa ní nǹkan mẹ́rin, o gbọ́dọ̀ palẹ̀ mọ́ nǹkan mẹ́rin. Kéèyàn.
Ó tó lè débi tí Alhaja Lizzy dé yẹn, ó gbọ́dọ̀ ní nǹkan mẹ́rin tí ó fi jagun. Kéèyàn ó tó dépò ọlá, ó gbọ́dọ̀ ní nǹkan mẹ́rin tó fi jagun. Gbogbo owó tí ọba ń wò mí láàárọ̀ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kájọ dìmú, kádẹ́jọ kọ́gbọ́n gbogbo àjọ kò so. No one is encyclopedia of knowledge. Nobody is encyclopedia of knowledge. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Tó o bá fẹ́ jẹ́ nǹkan nínú ayé, tó o fẹ́ débi tó ń lọ nínú ayé, o gbọ́dọ̀ ní nǹkan mẹ́rin tó o máa mú lọ́wọ́ kó o tó lè débi tó ń lọ. Almajidu layambagi illa biharibaatin. Ẹni tí ó rí ayé ṣe lénìí, tó máa ráyé lò, ó gbọ́dọ̀ palẹ̀mọ́ fún nǹkan mẹ́rin láti ní nǹkan mẹ́rin. Àkọ́kọ́, bizaivi, ó gbọ́dọ̀ ní idà lọ́wọ́ tó o fẹ́ fi jagun tó o bá fẹ́ débi tó ń lọ. Ẹlẹ́ẹ̀kejì ni wàrúmúyì, ọkọ̀ tá a fi jagun, ó gbọ́dọ̀ palẹ̀mọ́ láti ní ọkọ̀. Ìwọ tó o bá fẹ́ débi tó ń lọ, wà nídà, wà ní ọkọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wọ́lí àmúwáàlì. Ẹni tó fẹ́ jagun nínú ayé, tó fẹ́ débi tí ń lọ, ìwọ tó fẹ́ dépò gíga nínú ayé lénìí tílẹ̀ mọ́ yìí, especially Nàìjíríà tó wà yìí, ó gbọ́dọ̀ ní idà kó mú dà lọ́wọ́ ọ̀tún, wálí wàrúmúyì, kó mú ọkọ̀ náà lọ́wọ́ òsì. Wálí àmúwálì, ó gbọ́dọ̀ ní owó. Ẹni tó fẹ́ jagun, tó dẹ̀ fẹ́ ṣẹ́gun nínú ayé tá a wà yìí, tó fẹ́ débi tó ń lọ, wálé àmúwálì, ó gbọ́dọ̀ ní dúkìá rẹpẹtẹ tí wàá fi jagun. Wàlí fúhùnmi, orí ẹ gbọ́dọ̀ tó wá pé, orí ẹ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bí aago. Orí ẹ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bí aago. Ẹni tó bá fẹ́ débi tí ń lọ́nu ayé, tó fẹ́ kan jẹ́ máyé. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, Alhaja Lizzy, mo bá yín dúpẹ́, ẹni mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́, mẹ́rẹ̀ẹ̀rin yẹn pé sí yín lọ́wọ́. Idà ń bẹ lọ́wọ́ yín, ọkọ̀ ń bẹ lọ́wọ́ yín, owó ń bẹ, làákàyè tó ń bẹ. Mo kọ́kọ́ bá yín dúpẹ́ pé Ọlọ́run ò ṣe ń lẹ́nu tó wáyé asán. Ẹ wáyé asán. Ọlọ́run má jẹ́ kémi náà wáyé asán o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀ ní wáyé asán o. Ẹni tí ó bá ti ní mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́, ó wáyé asán o. I must not lie you. Ẹni tí ó bá ti ní mẹ́rẹ̀ẹ̀rin lọ́wọ́, ó wáyé asán. Ìwọ tó ó bá ní mẹ́rẹ̀ẹ̀rin yẹn, lọ palẹ̀ mọ́ mẹ́rẹ̀ẹ̀rin lénìí. Idà tó fi jagun, àtọ̀kọ̀ tó fi jagun, bẹ́ẹ̀ náà ni wálé amuwal, owó dúkìá tó máa fi jagun, wàlí fúhùmí àti ìmọ̀ làákàyè, wisdom, wisdom. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn gbọ́dọ̀ pèsè yẹn lọ́wọ́. Tó o bá ti ní mẹ́rẹ̀ẹ̀rin, ó ti débi tó ń lọ. Failure to get that four criteria, ah, èèyàn dààmú nú ayé. Torí ẹ̀ mo bá Aláàjà dúpẹ́, ọba tó ṣe wọ́n bó ṣe ṣe wọ́n yẹn, ah, Ọlọ́run ní pa kádàrá wọn dàsá ìdá. Obìnrin bí ọkùnrin ní Aláàjà Lizzy. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí. Ìmọ̀ràn tèmi kàn fẹ́, ọ̀rọ̀ tèmi kàn fẹ́ bá Aláàjà sọ ni pé ó yẹ kálájà ó máa dúpẹ́ ni. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ fún Aláàjà ni pé kálájà kan bọ́ sínú ilé, kan wá máa jó, kan máa dúpẹ́. Torí àwọn onílù, wọn a máa lu ìlù kan nílẹ̀ Yorùbá, wọn á ní kò lè pani mọ́, kò lè pani mọ́, tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ní, kò lè pani mọ́. Wọ́n máa lùlù yẹn lẹ̀ Yorùbá torí pé ọ̀tá tó burú jùlọ òun ni ẹni téèyàn pè lọ́rẹ̀ẹ́, tọ́dẹ̀ jẹ́ pé nínú ọ̀tá ló wà. Kò lè pani mọ́, kò lè pani mọ́, tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ní, kò lè pani mọ́. Wàláhì, nínú oore Ọlọ́run, oore látọ̀dọ̀ Ọlọ́run, òní kọ́lọ́run túnà kó tú àṣírí ọ̀tá fún yàn. Wàláhì, torí pé èèyàn ò lè dọ̀tá mọ́ o, ò lè dọ̀tá mọ́ o. Inú àwọn gbogbo àwọn tó súnmọ́ ẹ ò lè dọ̀tá mọ́ o. Ọ̀tá ní máa ṣe dáadáa sí yàn jùlọ o. Ọ̀tá ẹ, wàláhì, ọ̀tá ọ̀ràn sẹ́ aburú sí inú ayé ẹ, yọ̀rẹ̀ tó máa mú ọ kiri ibi tó ti rí wòsàn. Whereas ó ń bẹ, ó fẹ́ bẹ́ẹ̀ náwó rẹ̀ tán, ó fẹ́ bẹ́ẹ̀ náwó ẹ̀ tán.
Àwa máa mú ọ lọ sí ibi gbogbo tí wọ́n ti sọ pé ẹ dákun, mo tún láàfáà kan níbì kan. Ọ̀tá ẹ̀dẹ̀ ni àìsàn tí ń sẹ́yìn ló fi sí ẹ la, òun ló ṣe sábàbí àìsàn yẹn. Ìdààmú tó bẹ́ẹ̀ yẹn, ẹni tó rò pé mú ẹ kiri yẹn, tó rò pọ́nrẹ́ rẹ yẹn tó ń mú ẹ kiri yẹn, òun ló ṣe sábàbí bí n ti ń ṣe ẹ yẹn, aburú tí ń ṣe ẹ yẹn, òun ló ṣe sábàbí ẹ̀ sí ẹ lára o. Òun náà ní tó wá mú ẹ kiri pé mo máa fà kan ní Ìlọrin, ẹ̀ka lọ, mo máa fà kan ní Ṣakí, ẹ̀ka lọ. Yóò wá máa mú ẹ kiri, yóò wá máa sọ fún ọ ká máa gbó gidi lọ́wọ́ rẹ̀ títí tó fi náwó tán. Tó o bá ti wá náwó tán, yóò wá ẹsẹ̀ sà fún ọ. Ó ti mọ̀ pé gbogbo ohun tó o lè fi jà, òun ti gbà lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá wá fẹ́ kẹ́yàn, ẹni Ọlọ́run bá fẹ́ kẹ́, Ọlọ́run máa wá túnà àṣírí, Ọlọ́run máa túnà àṣírí ọ̀tá fún yàn látọjú oorun. Tọ́lọ́run máa gbé ọ, yóò gbé àwòrán àwọn tí ń bọ́ jagun, àwọn tó fẹ́ sọ ọ́ dẹdun arinlẹ̀, àwọn tí ń bọ́ jà, àwọn ọ̀tá rẹ̀. Ọlọ́run máa gbé àwòrán rẹ̀ wá fún ọ lójú oorun nígbà míì. Ẹni Ọlọ́run bá ṣerú oorun báyìí fún, ó ní nǹkan kan tí ń ṣe bọ́lọ́ ní kọ̀rọ̀ ni o. Tọ́lọ́run bá ti ìwọ tọ́lọ́run bá ń túnà àṣírí ọ̀tá fún, máa dúpẹ́ fọlọ́run, kó máa jó, torí pé òun ṣe nǹkan kan fọlọ́run ní kọ̀rọ̀ tí Ọlọ́run fẹ́ràn. Ìyẹn lọ́lọ́run ọba ń wò tí fi ń túnà àṣírí ọ̀tá fún ọ. Àyèmáyé èèyàn tọ́lọ́run ọba ò túnà àṣírí ọ̀tá rẹ̀ fún táwọn ọ̀tá fi mú. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn nínú èèyàn nínú ayé tó jẹ́ pé Ọlọ́run ọba ò túnà, kò tú àṣírí ọ̀tá rẹ̀ fún títí tí ọ̀tá fi gbá mú. Tọ́lọ́run bá wá túnà àṣírí ọ̀tá fún ọ, tọ́ ọ lálàá, tọ́lọ́run fi àwọn tí wọ́n gbógun ti ọ̀ tó fi hàn lójú àlá, tọ́ ọ bá ti dúpẹ́, dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, alihamudulilayi, mo dúpẹ́ o. Torí pé ẹni Ọlọ́run bá fẹ́ràn lọ́lọ́run máa túnà àṣírí ọ̀tá fún, kò lè pa ni mọ́. Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni, kò lè pa ni mọ́. Ẹni tó wá tí wọ́n sanwó fún, wọ́n sanwó fún 2.5 million láti lọ ṣe surprise fún yàn, wọ́n fún lówó iṣẹ́. Irú ẹni wá débẹ̀, ọ wá lòun ọ̀bọ̀ ọ́lẹ̀ láìsí lè sọ pàtó pé ẹni yìí n tó fi ṣe mí leléyìí, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí leléyìí. Ó dẹ̀ kọ̀ lẹ́yìn tó ti gbowó iṣẹ́ tí kì í dẹ̀ sọ̀fẹ́. Ọlọ́run dìídì fẹ́ kí alájà ọmọrú ẹni tí ẹni yẹn ṣe ni o. Fúnra Ọlọ́run ló dìídì fẹ́ kálàájà ọmọrú ẹni tí í ṣe sí ni o. Tírú eléyìí ò bá ṣẹlẹ̀, ó ṣeé ṣe kálàájà ọ lọ sírú ilé ẹni yìí kó tún jẹun níbẹ̀ o. Lọ́jà ń sọ pé alájà ò ní ìdí ẹjọ́, à ní ìdí ọ̀rọ̀ kankan lórí ẹ̀ o, lẹ́yìn ká máa dúpẹ́ fọlọ́run, ká dẹ̀ máa jó, ká máa dunnú. Irú eléyìí tó bá tún kù wájú, kọ́lọ́n tó máa túnà wọn, kó tó máa jẹ́ ká rí, kọ́lọ́n tó máa fi hàn wọ́n. Kì í sọ̀rọ̀ wàhálà o. Ọba tó fi àṣírí ńlá lọ́lọ́run tó o. Tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀, tírú ẹni yìí bá wá kí alájà lé tó tún gbé díríǹkì wá, alájà ó mọ̀ mú, alájà ó mọ̀ mú, torí pé alájà ò mi rò pé wọ́n fọkàn sí pẹ̀rú ẹni lè wà nínú àwọn tí ń bá wọn ṣọ̀tá, torí pé ẹni yìí àti alájà, mi rò pé wọ́n jọ nínú ọ̀rọ̀ tálájà náà sọ, wọ́n ní àǹtí àwọn gidi ni. Ẹni náà sọ pé àbúrò mi gidi ni. Ǹjẹ́ ẹni tó jẹ́ àbúrò èèyàn gidi sọ yẹ kéèyàn débi nǹkan ayọ̀ rẹ̀ kéèyàn padà? Ẹni tó jẹ́ àǹtí èèyàn gidi sọ yẹ kí àǹtí èèyàn gidi ó débi nǹkan àdùnnú èèyàn, nǹkan ayọ̀ èèyàn, kó padà, kó lóun ò ní bọ́lẹ̀, òun ò ní bá ẹni yẹn dunnú, òun ò ní bá yọ̀? Something is behind that action. Ló fi já sí pé irú tó ṣẹlẹ̀ sálàájá yìí, oore ńlá lọ́lọ́run fi ṣe fún wọn. Ọlọ́run àfa onílàákàyè kan, fìlọ́sọ́fà kan ní wà ń àsáríta àdúwà mínkà wáhídà. Tó o bá ń bẹ̀rù ọ̀rẹ́ ọ̀tá rẹ lẹ́ẹ̀kan ṣoṣo, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan péré ló ń bẹ̀rù ọ̀tá rẹ, my brother, fa sàrìsọ̀dí kọkà halifam, make sure pé o bẹ̀rù ọ̀rẹ́ rẹ nígbà 1,000 times. Bẹ̀rù ọ̀rẹ́ rẹ. Tó bá ti bẹ̀rù ọ̀tá rẹ lẹ́ẹ̀kan, bẹ̀rù ọ̀rẹ́ rẹ. Wà fáàzàrì sọ̀dí kọ́kà alifam làtàkùn wáhìmì. Má ṣe iyèméjì o lórí tí mo ń sọ yìí o.
Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan péré lọ bẹ̀rù ọ̀tá rẹ, máa bẹ̀rù ọ̀rẹ́ rẹ nígbà ẹgbẹ̀rún, nígbà 1000. Ọ̀ọ́dẹ̀ gbọ́dọ̀ ṣe iyèméjì lórí tí mò ń sọ yìí, torí pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń bẹ́ẹ̀ sọ. Lórí jásí pé gbogbo ẹni tó súnmọ́ Alájà Lizzy jù tí wọ́n gbójú ọ̀tá wá ni wọ́n ń ṣe ọ̀tá lábẹ́nú o. Gbogbo àwọn tí ń bá Alájà rẹ́rìn jù tí wọ́n pé tí ọ̀tá lójú, kálàájà ó ṣọ́ra fún wọn o. Irú ẹ̀ lélẹ́yìí tó ṣẹlẹ̀ yìí o. Tírú tí wọ́n bá tó bá jẹ́ pé wọ́n sọ fún ẹni ni, tí wọ́n bá sọ fún Tọ́pẹ́ Àlàbí pé ọ̀dọ̀ Alájà ni là ń lọ, ọ máa give excuse táà fi ní mọ̀ pé irú èèyàn báyẹn lòun. Alájà ọ̀dẹ̀ ní mọ̀, ọ máa give excuse débi pé òun àtàlájà ò tún jọ máa sọ̀rọ̀, wọ́n tún jọ máa ṣe dáadáa síra wọn. Whereas ó ní ti ń gbénú ẹ̀ o, ọ̀tọ̀ ní ti ń bẹnu o, ọ̀tọ̀ ní ti ń bẹnu. Alájà lèmi bá dúpẹ́, mọ̀dẹ̀ fún wọn nímọ̀ràn pé wọn ní ìdí àti ọ̀rọ̀ ọpẹ́ nìkan máa dún. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́. Alájà Lizzy, kò sá máa dúpẹ́ ló tọ́, kò sá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́. Alájà Lizzy Anjorin, wàláì, kò sá máa dúpẹ́ ló tọ́ o, kò sá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́. Sẹ́nìkan bẹ́nu ayé tó lè fún Alájà Lizzy ní dùnnú ni? Rárá, kò sí. Ọlọ́run nìkan ló lè fún Alájà Lizzy ní dùnnú. Òun gangan ti kírètì ìdùnnú fúnra rẹ̀. Ẹ rí i pé lọ́jọ́ ń sọ pé obìnrin bí ọkùnrin làlájà, tó bá jẹ́ pé ẹlòmíín ní tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ẹ ti rí nínú ìgbésí ayé ẹ̀ pé gbogbo ayé ẹ̀ ó ti mood ẹ̀ yóò ti bàjẹ́, á change. Síbẹ̀síbẹ̀, ẹ wo ìdùnnú tí ń bẹ nínú ayé ẹ̀ ní kò tiẹ̀ kò mọ̀ pé nìkan ò tiẹ̀ ṣeré fún un, kò mọ̀ rárá, kò mọ̀ pé nìkan ò ṣeré fún un, because ìwọ nínú ayé tá a wà yìí, ìwọ ló kọ́kọ́ máa fúnra rẹ nídùnnú. Ẹnìkan kan ò ṣetán láti fún ọ nídùnnú nínú ayé yìí o. That is fact. Gbogbo àwọn tó rò pé wọ́n sọ̀rọ̀ àǹdí ẹ, wọ́n fẹ́ fún ẹ nídùnnú yẹn, ìbànújẹ́ ní ń bẹ lọ́dọ̀ wọn tó fẹ́ kó fún ẹ o. Ẹnìkan ò ṣetán láti fún ẹ nídùnnú o. Ìwọ ni kó fúnra rẹ nídùnnú. Ìwọ ni kó create joy, happiness. Ìwọ ni kó create ẹ̀ fúnra ẹ. Alhaja Lizzy ti create happiness, ó ti create fúnra, ó ti create ẹ̀ fúnra ẹ already. Tẹnìkan bá kan lọ pé àfikún ni wọ́n kàn fẹ́, àwọn kan tí wọ́n kàn wò pé káwọn ò fẹ́ nìyẹn lówó náà kàn fẹ́ fún lówó kò bọ́ọ̀dì. Alhaja Lizzy ọ̀bọ́dà ìtọ́sẹ̀lẹ̀ ní ìtọ́sẹ̀lẹ̀ yẹn ọ̀bọ́ọ̀dì ẹ̀ ló fi já sí pé gbogbo owó tí ọba wà lókè lẹ́nìí, àwọn kan ń bẹ tí wọ́n fẹ́ já ẹ bọ́. You have to be very very careful. Gbogbo owó tó wà lókè lẹ́nìí, àwọn kan ń bẹ tí wọ́n fẹ́ já ẹ bọ́. Àwọn wo ni ẹni náà tí wọ́n pe Tọ́pẹ́ Àlàbí pé kó má bọ̀ọ́lẹ̀? Àwọn wo lẹni náà tí wọ́n pe Tọ́pẹ́ Àlàbí pé kó má lọ, pé kò gbọ́dọ̀ ṣeré fún, kó fọjọ́ yẹn bà nínú jẹ́? Ah, wàláhì, ẹni tọ́lọ́hún gbé dìde, ta ni kó ṣubú? Wàláhì, wàláhì, ẹni tọ́lọ́hún gbé dìde, ta ni kó ṣubú? Bí ó ṣe wá ṣubú, yóò ṣojú Ọlọ́run. Bí ó ṣe wá ṣubú, aṣojú Ọlọ́run. Bí ó ṣe wá ṣubú, aṣojú Ọlọ́run. Ẹni tọ́lọ́run gbé dìde, tẹni kó ṣubú. Bí ó ṣe wá ṣubú, aṣojú Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ á kúrò nídìí lára. Tá a bá ń bá yàn jà, ẹ má jẹ́ ká bá jà débi ìṣubú ẹ̀. Kò sẹ́ni tí kì í bá yàn jà o, kò sẹ́ni tí kì í bá yàn jà. Ṣùgbọ́n ìbánijà tó fẹ́ bá yàn jà, jẹ́ kẹ́ tó ń bá jà ọmọ kó ń bá ń jà, jẹ́ kó sì yé. Ṣùgbọ́n má ṣàdúrà pé bó o ṣe ń bá jà yẹn o, ó fẹ́ kó ṣubú. Tá a bá jà ìjà eléyìí, tá a bá yanjú ẹ̀, báwo la tún ṣe fẹ́ jà mí? It's getting too much. Ìlara yìí is getting too much.
It's getting too much. Ẹni alára lára lára tó tó báyìí, tá a bá kódà tọ́ta àwọn ọ̀tá alájà bá pàdé ẹnì kọ̀rọ̀, àfi ká alájà ọ̀ má darin, àfi kọ́ má darin. Oh. Gbogbo ẹni tó bá ti gbé sí Ọlọ́run dání, èmi fẹ́ sọ eléyìí generally fún gbogbo ẹni tó bá lòun jí sí Ọlọ́run, ó jẹ́ akọrin ẹ̀mí ni, ó jẹ́ pásítọ̀ ni, ó jẹ́ àfáà ni, gbogbo ọwọ́ tó ọba máa tó ọba rí pé ó gbé sí Ọlọ́run dání, ẹni ọba gbé sí Ọlọ́run dání kì í máa mẹ́nì kankan lọ́ta. Tó bá jẹ́ pé lóòótọ́ iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, èèyàn ò kì í mú mẹ́nì kankan lọ́ta. Bí mo ṣe wà yìí, èmi ò ní ọ̀tá kan dalẹ́ rí o. Tí n bá bọ ọjà láàárọ̀, àárọ̀ yẹn náà ló ti tán o, mi ò bọ ọjà dálẹ́. Ìwọ ló lè máa bá mi jà dọ́jọ́ alẹ́, èmi ò sì rí ẹ gẹ́gẹ́ bí ọ̀tá. Tó o bá rẹ o, màá kàn fi distance ọ̀tá lẹ̀ fún ẹni. Ẹni torí pé ẹni ó bá ti gbé sí Ọlọ́run dání, ó ti yàtọ̀ sí ordinary person tọkàn lè máa ronú anyhow. Iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́, orin ẹ̀mí ló ń kọ. Àwọn tán jọ ń jà, àwọn tí ń bá làájà Lizzy jà kọ̀ọ̀kan ẹ́, ṣé wọ́n ń bá Lizzy jà ni? Ṣé wọ́n bá ṣe ẹjọ́ ní kíláàsì ní ẹjọ́ ní kíláàsì? Àwọn tí wọ́n jọ ní kíláàsì ní kájọ máa ràn. Ìwọ gan ló yẹ kó o parí ẹ̀ fún wa, ó yẹ kó o parí rẹ̀ fún wa. Tó o bá wá parí, ìwọ ò ní, ìwọ kò sọ pé kí ìwọ mú àlàájà lọ́tà. Eléyìí, ọ̀rọ̀ eléyìí ó jẹ́ ti Tọ́pẹ́ Àlàbí. Ọ̀rọ̀ eléyìí tí mo ń sọ yìí, ó jẹ́ ti Tọ́pẹ́ Àlàbí. Ìjà tó bá yẹ kí ẹni Ọlọ́run parí, tí ó bá ti rí parí, ìwọ má bá wọn ṣọ̀tá, má mẹ́ni kankan lọ́tà. Àti igun kìíní ọ̀rẹ́ rẹ ni, igun kejì ọ̀rẹ́ rẹ ni, ọ lọ́tà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n fún ẹ láti take side, ó túmọ̀ sí pé Alhaja Lizzy náà ọ̀tá rẹ ni. Ó túmọ̀ sí pé tí wọ́n bá fún ọ ní májèlé pé kó o fún Alhaja, ìwọ tó lọ síbẹ̀ yẹn tó bọ̀ọ́lẹ̀, tá a bá fún ẹ ní májèlé pé kó o fi sínú oúnjẹ fàlàjà, wàá fi bẹ̀. Tá a bá fún ẹ ní májèlé, èmi ò lè sọ fún Alhaja Lizzy pé kọ́ má ṣe kọ́ má dá àwọn ọ̀tá rẹ̀ lóhùn, torí pé èmi gangan bí mo ṣe wà yìí, akin ni mí. Téèyàn bá gbéná wojú mi, màá gbéná wojú ẹ̀. If you dare me, I will dare you. If you dare me, I will dare you. I cannot tell Alhaja to stop. I cannot tell her to stop fracas on Facebook. Ẹ fẹ́ pààyàn, ẹni kí n sọ fún kó stop fracas. Ẹ̀yin ń ba tèèyàn jẹ́ lórí social media, ẹni kémi ó sọ fún kó dákẹ́ fún yín. Alhaja ò ní dákẹ́ fún yín, kò ní dákẹ́ fún yín. Ẹjọ́ nínú tán bí owó. Alhaja Lizzy ò ní dákẹ́ fún yín. I will never tell Alhaja Lizzy to keep mute for you. Ìkànnì yín, ìkànnì yín, ìkànnì yín. Sẹ́yìn dákẹ́ fún, kí ló dé tẹ̀yìn ò dákẹ́ fún? Àwọn tí wọ́n ń bully Alhaja lórí social media, kí ló dé tẹ̀yìn ọ̀sọ́ fáwọn yẹn ká dákẹ́ fún Alhaja? Bá Alhaja ò bá ní dákẹ́, táwọn yẹn bá ti dákẹ́, Alhaja ò dákẹ́. I know her, I know her. I cannot tell Alhaja to keep mute. Ìkànnì yín. Zim Imamu Shafi ó ní zim man wazanka bima wazanka wà má wazanka bí yí fàṣínẹ́wù. Òṣùwọ̀n tọ́mọ aráyé bá fi wọ̀n fún ọ ní kó fi wọ̀n fún ọ padà. Ẹni ọba kí ọ kí, ẹni tí ọba kí ọ má kí. Ìkà lọmọ aráyé kà níyín. Ẹ máa fọ ìyẹn lórí, ẹ sì ní kọ́mọ̀kè. Ẹni tẹ́ ń gún nírin, ẹ̀ ń gún nírin níkùn, ẹni kọ́mọ sọ̀rọ̀. Ìkà níyín. So as you tell Alhaja to stop, so kọ́ dákẹ́, ká fi bully pa ẹni ẹlẹ́ni sínú ilé, kọ́ má sọ̀rọ̀, kọ́ dákẹ́. Kémi ọba Alhaja Lizzy kí n bá ké, èmi ò ṣe bá sọ̀rọ̀ ẹ̀, kọ́ má sọ̀rọ̀ mọ́. Ta kò ní sọ̀rọ̀ ń bo. Tí ó bá sọ̀rọ̀, ẹ ti ẹ ẹ tí ó bá sọ̀rọ̀, ẹ ti bá tiẹ̀ jẹ́. Tí ó bá sọ̀rọ̀, ẹ ti bá tiẹ̀ jẹ́. Ìsọ̀rọ̀ rẹ̀ òun ló gbèrò débi ó gbèrò lẹ́nìí. Mélòó èèyàn, mélòó èèyàn alájọ kọ̀rẹ́ ní support yẹ.
Ta ló support ẹ̀? Ẹ sì ní kó dákẹ́. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ support ẹ̀ lẹ́tún sọ pé kó dákẹ́. Ẹ́ èèyàn bí 30 èèyàn wọ́n ń bully èèyàn ní gbogbo ìgbà. Ẹ wá ní sẹ́ẹ̀fẹ́ pa ni. So torí ìdí eléyìí, ẹni ọba jẹ́ ajíhìnrere gidi, ọlọ́ta láàrin gbogbo àwọn èèyàn. Ẹni tí ń mugbó, ọ̀tá wa ni. Ẹni tí ń kírun, ọ̀tá wa ni. Àbí ẹni tí ń mugbó, ọ̀rẹ́ wa ni. Ẹni tí ń kírun, ọ̀rẹ́ wa ni. Ẹni tí ń mutí, ọ̀rẹ́ wa ni. Ẹni tí ò mutí, ọ̀rẹ́ wa ni. Gbogbo èèyàn tí ń bẹ nínú ayé, òun ni ọ̀rẹ́ fún ẹni tí bá ń jí sí Ọlọ́run. Títí ẹni kó o jẹ́sẹ́ tiẹ̀, o ò ní láti mọ́ta láàrin wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ iṣẹ́ Ọlọ́run là ń jẹ́ o, tó bá jẹ́ pé lóòótọ́ iṣẹ́ Ọlọ́run là ń jẹ́ o, o ò ní láti mú ọ̀tá. Gbogbo ẹni tí bá ń bára wọn ṣọ̀tá, ìwọ ṣe try láti ṣàtúnṣe láàrin àwọn méjèèjì. Tó bá wá ti rí pé àwọn méjèèjì ò ṣetán láti gbọ́, fi wọ́n lẹ̀. Ìwọ ò gbọ́dọ̀ mẹ́rin kankan lọ́tà láàrin wọn, torí pé wọ́n wá jí sí Ọlọ́run ni, ó wá jí sí Ọlọ́run ni. Èmi ò rí reason tí Tọ́pẹ́ Àlàbí fi dáwó padà, bó tiẹ̀ já sí pé kì í ṣe Tọ́pẹ́ Àlàbí gan ló yẹ kán pè fún Àlàájá Lizzy. À ń pèèyàn lálàájá, wọn lọ yẹ lọ pé Tọ́pẹ́ Àlàbí. Mo ní wẹ́ àwọn Christian fans ọ normal, àwọn Christian fans wọ́n lè pe ẹni tó bá wù wọ́n fún fan, fún ẹni tó jẹ́ olólùfẹ́ wọn. So mo nígbà wípé àwọn Christian fans ni wọ́n pe ìyẹn Tọ́pẹ́ Àlàbí fún olólùfẹ́ wọn, kò dẹ̀ sí tó burú níbẹ̀. Àwọn Muslim fans náà lè pe èrè àsàlátù kán pe ẹ̀hẹ́n. So wọ́n dẹ̀ pé Alif Dawa, ẹ káàárọ̀ àkójúmọ́. Wọ́n dẹ̀ pé fún ẹni tó lóun gbé sí Ọlọ́run dání, kò sí tó ní kọ́ mọ́ jí sí Ọlọ́run níbẹ̀. Kódà kó tiẹ̀ wàá tún forin ṣe wàásù fún Alhaja Lizzy, wọ́n á sọ pé orin tó kọ níbẹ̀ o, ó fi ṣe wàásù ni. Báwo ni irú ẹni yìí ṣe fẹ́ jèrè ọkàn nígbà tó ọyìn àwọn kan ní pọ̀ sí, tó ọmọ àwọn kan lọ́ta, tó ọmọ àwọn kan lọ́rẹ̀ẹ́? So àwọn tí ń bully Alhaja Lizzy, ọ̀rẹ́ rẹ ni. So Alhaja Lizzy tí òun kò fẹ́ kí wọ́n bá tó ń jẹ́, tó náà ń dá wọn lóhùn, òun ti dọ̀tá. So ẹ dákun, ẹ já kúrò nídìí àbòsí, ẹ já kúrò nídìí àbòsí. Ọlọ́run ọba ò ní fi wálẹ̀. Ẹni Ọlọ́run bá sì ti gbé ọlá fún, ẹ dákun, ẹ jẹ́ àmọ́ fàdúrà ràn irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ni. Tó o bá wá ní àdúrà tó o lè fi ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, má ṣe pé fún o, torí pé iṣẹ́ Ọlọ́run ni o. Fúnra Ọlọ́run ní máa ṣèyàn bẹ́ẹ̀ o. Èèyàn ò lè dára rẹ o, èèyàn ò lè sọ́ra rẹ̀ di nǹkan nú ayé o. Ọlọ́run ní máa sọ̀yàn di nǹkan nú ayé o. Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ọ yẹn, bó ṣe wọ Ọlọ́run ló ṣe Alhaja Lizzy yẹn. Ẹni ọba wa ń kanra tí ń gbógun ti ẹni tí Ọlọ́run ọba bá gbéga, wọ́n á lù ẹ̀ mọ́gbà o. Ẹni Ọlọ́run gbéga yóò lù ẹ̀ mọ́gbà o. Àfi kó gbà fọlọ́run, gbà fọlọ́run, kẹ́ẹ̀dẹ̀ gbà fọ́gà yín. No be by force to sing for anybody. Kí ni reason tí ó fi gbowó nígbà tó mọ̀ pé no be by force to sing for anybody? Kò yóò gbowó o, kò yóò gbowó. Aslam láti pilẹ̀ kò yóò gbowó ńgbọ́n máa kàn ò fẹ́ kọrin. So ní tó fi gbowó, ó ṣetán láti kọrin. Kí ni reason fún tó fi débẹ̀ tí ò bọ́lẹ̀? Kò sí reason fún. Hatred ni, hatred ni. Kò sí reason fún, kò síbi tá a fẹ́ kọ sí, kò síbi tá a fẹ́ kà sí tó ju hatred lọ. Pé ẹ sẹ́ni ni màá kọrin fún níbí. À ẹ dákun, ẹ já kúrò nídìí àbòsí, ẹ já kúrò nídìí ìlara, ẹ já kúrò nídìí ọ̀tẹ̀. Ọlọ́run ọba, ọ̀tẹ̀ máa tẹ̀yàn rí ni o. Ọlọ́run ọba ò ní já tẹ̀rí o. Àbòsí máa pààyàn ni. Ọlọ́run ọba ò ní pa wá o. Ọlọ́run máa dúró tẹ́nì kọ̀ọ̀kan wá o.
Ẹ fi Lizzy ilẹ̀ bọ́lọ́hún ṣe dáa. Ẹ fi Aláàjà Lizzy ilẹ̀ bọ́lọ́hún ṣe dáa, bọ́lọ́hún bó ṣe wọ Ọlọ́run ló ṣe dáa yẹn. Ẹ fi Aláàjà Lizzy ilẹ̀ o. Apáta ni o, apáta ni o. Ẹni ọba forí sọ, ó forí sọ kú, ó forí sọ̀ràn, ó forí sọ wàhálà o. Ẹni ọba forí sọ, ó forí sọ ikú, ó forí sọ wàhálà, ó forí sọ dààmú. Ẹ fi Lizzy ilẹ̀. Ẹni ọba ń bá Lizzy ìjà yóò máa dààmú ni o. Òdodo ọ̀rọ̀ nìyẹn o. Kì í dẹ̀ ṣe Lizzy kan, Lizzy nìkan. Gbogbo ẹni Ọlọ́run bá ti gbé ganú ayé, tí ìwọ kan bá ń bá jà tó o rò pé o fẹ́ gbé ṣubú, wàá máa dààmú ni o. Ẹni yẹn máa fi ẹ́ gòkè ni o. Láti jọ́ tán tí wàá ń bá jà, sọ́lá rẹ̀ wálẹ̀ rí?